Fọ́ba tàbí lónìí. Kéré Kérésìmesì dé, Kérésìmesì dé. A bí olùgbàlà kan fún wa ní ìlú Bẹ́tílẹ̀. Ẹni tí ó jọba ayé ayérayé. Àwa sì ti rí ìràwọ̀ rẹ̀ láwọ̀sánmọ̀. Àwa sì wá láti mú ẹ̀bùn fọ́ba tàbí lónìí. Ọdún yìí á yabo. Ọdún ọdún yìí á mìrìn gìgì. Pèrègede láòyè o. Nínú ọdún tí ń bẹ láyé tí kérésì ló yàtọ̀ tó